Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó ń ṣe agbódegbà fáwọn Fúlàní ajínigbé. Bákan náà nílùú Ìbàdàn, ọkọ fún ìyàwó rẹ̀ lọ́rùn pa.
Yorùbá Gidi TV.
Ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn ọmọ ilẹ̀ Yorùbá kan tó ń ṣiṣẹ́ fáwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá Fúlàní agbébọn tó ń pàwọn èèyàn. Oògùn olóró táwọn bòròró yìí ń mu tó tún ń fún wọn lókun láti máa fi ṣiṣẹ́ ibi ní Owólàjà Fẹ́mi máa ń gbé lọ́ọ́ tà fún wọn tí yóò tún gba owó lọ́wọ́ wọn. Owólàjà Fẹ́mi ló jẹ́ alága ẹgbẹ́ àwọn ọlọ́kadà ní Èjìbá níjọba ìbílẹ̀ Àríwá Yàgbà nípínlẹ̀ Kogi ni wọ́n bá ẹgbẹ̀rún lọ́nà 600 náírà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ owó oògùn olóró tó tà fún àwọn Fúlàní ajínigbé náà tó lọ́ọ́ gba owó ọjà tó tà. Ohun tó yani lẹ́nu ni wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé èrò ọ̀pọ̀ ni wípé bí àwọn Fúlàní tó ń jínigbé yìí kò bá rí oúnjẹ jẹ tàbí rẹ́ni tí yóò máa ta àwọn nǹkan tí wọ́n ń lò fún wọn, ó ṣeé ṣe kírú wọn má lókun nínú láti kọlu àwọn èèyàn tàbí gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn lábàdì. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ṣùnùkùn tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ni wípé àwọn kan wà lára onílé tí wọ́n ṣílẹ̀kùn fáwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá lóde yìí tí wọ́n ń wọlé wá ṣe àwọn èèyàn ní ṣùtá, ṣe wọ́n ní jàǹbá. Àwọn kan wà tí wọ́n jẹ́ ọmọ onílẹ̀ tí wọ́n ń sọ bí ilẹ̀ ṣe rí, ibi tí wọ́n máa rìn sí, tí wọ́n ń fún wọn lọ́wọ́ bí wọ́n ṣe máa ṣiṣẹ́ ibi wọn. Irú wọn ní ti Owólàjà Fẹ́mi tọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ̀ yìí. Lára owó táwọn èèyàn ń fún àwọn afurasí ajínigbé gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀ ni wọ́n ń mú lára ẹ̀ fi san owó oògùn olóró tí wọ́n ń rà lọ́wọ́ Owólàjà àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́wọ́ pé kì í ṣe òun nìkan lòún ta oògùn olóró náà, òjíṣẹ́ lásán ni òun jẹ́. Ó ní bí ẹni tó ń ta oògùn olóró náà bá ti gbé e tà fáwọn Fúlàní ajínigbé, òun ni òun yóò lọ́ọ́ gba owó ọjà náà lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé náà. Àmọ́ ọwọ́ pálábá Owólàjà Fẹ́mi ségi o lákòókò tó lọ́ọ́ gba owó oògùn olóró tí wọ́n ti tà fún àwọn ẹṣin-ò-kọkú ẹ̀dá afurasí Fúlàní ajínigbé. Nǹkan bíi aago 10 àṣálẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ̀ ẹ́ pẹ̀lú owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 600 náírà tó lọ́ọ́ gbà lọ́wọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ yìí ti hú ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ìbéèrè síta lórí ìdí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ò fi gbé ìpè lákòókò tí wọ́n ń fọ̀rọ̀ wá Owólàjà Fẹ́mi lẹ́nu wò tí aago ìpè rẹ̀ ń dún lemọ́lemọ́. Wọ́n ní níṣe ló yẹ kí wọ́n gbé e láti gbọ́ ohùn àti ohun tí ẹni tó ń pè é léraléra yìí fẹ́ sọ. Bóyá eléyìí yóò túbọ̀ ran iṣẹ́ ìwádìí lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ẹnìkan kì í jáwàá dé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jọ̀mọ́. Ó ní láti jẹ́ wípé Owólàjà Fẹ́mi ní àwọn tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà. Kí ló dé tí ikọ̀ iléeṣẹ́ elétò ààbò kò náwó gan àwọn tó kù náà kí wọ́n fojú wọn hàn dé gẹ́gẹ́ bí àwọn aṣebi àti alábọ̀dé fún aráyé láti rí? Ṣùgbọ́n iléeṣẹ́ elétò ààbò ọ̀hún sọ wípé ọ̀kọ̀ọ̀kan làá yọ sẹ̀lẹ́kù ni wọn yóò fi ọ̀rọ̀ náà ṣe nítorí pé iṣẹ́ ìwádìí kò tí ì dáwọ́ dúró lórí ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé léraléra ni ìkọlù ń wáyé tí wọ́n sì ń dẹ́mi àwọn èèyàn légbodò nípínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi ìlú méjèèjì yìí sílẹ̀ láwọn agbègbè kan tí wọ́n sì sá lọ sáwọn ìlú ibòmíì láti lọ́ọ́ forí wọn pamọ́. Kò lóǹkà àwọn èèyàn ni wọ́n ti dẹ́mi wọn légbodò láì wo ọjọ́ orí tàbí ẹ̀yà irú ẹni bẹ́ẹ̀ tàbí ẹ̀sìn. Àwọn ẹṣin òkọ́kú ẹ̀dá náà ni wọ́n máa ń wọ àwọn àdúgbò yìí ní ọ̀pọ̀ yanturu, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lógójì-lógójì pẹ̀lú ọ̀kadà àti àwọn nǹkan ìjà alágbára. Wọn á wọlé sọ̀ bíi elékùrọ́ tí àwọn èèyàn yálà lọ́sàn-án tàbí lálẹ́. Wọ́n á pa àwọn èèyàn bíi ẹní pẹran. Àṣé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn Tó jẹ́ lára onílé tí wọ́n ń báwọn èèyàn kẹ́dùn sunkún lórí àwọn tí wọ́n ń pa, àwọn ni wọ́n ṣílẹ̀kùn fólè ìta láti wáá máa jà wọ́n lólè nínú ilé. Àwọn ni wọ́n kọjú síta tí wọ́n kẹ̀yìn sílé, tí wọ́n ń balẹ̀ jẹ́, tí wọ́n ń túnta ṣe. Àwọn ni wọ́n ń ṣagbódegbà fáwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí wọ́n fi ń mọ bí wọ́n ṣe ń rìn, tí wọ́n ń tẹ̀lẹ̀ báṣubàṣu dẹ́mìí àwọn èèyàn légbodò. Síbẹ̀, ìrìn ẹsẹ̀ wọn ò yí padà, ẹ̀rí ọkàn náà ò jẹ́ wọn lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n ti fi àjọṣepọ̀ wọn láàrin àwọn pẹ̀lú àwọn ajínigbé afurasí Fúlàní yìí rán lọ sọ́run àpàpàǹdodo. Bẹ́ẹ̀ nílùú Ìbàdàn, ìṣẹ̀lẹ̀ alágbára míì tún wáyé, ọkọ fún ìyàwó ẹ̀ lọ́rùn pa. Ohun tó fà á gan-an ni kò tí ì hàn sẹ́nikẹ́ni o. Àgbègbè Zone 3 nítòsí Àríyọ̀ Ọlọ́runṣògo lójú ọ̀nà Amúlòkó nílùú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ alágbára burúkú yìí ti wáyé. Ohun tá a gbọ́ ni wípé ọkùnrin kan tí wọn ò tí ì forúkọ ẹ̀ lédè báyìí, tó jẹ́ wípé òun pẹ̀lú arábìnrin kan tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ìyá Kókó nítorí iṣẹ́ kókó títà, ìyẹn ògì tí wọ́n máa ń tà ní arábìnrin náà ń ṣe. Àwọn méjèèjì ti fi ìgbà kan rí jẹ́ lọ́kọ-láya, ṣùgbọ́n tí ọ̀rọ̀ wọn ò wọ̀ mọ́, tí kálukú ti kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, tí ìpínyà ti wà láàrin wọn. Àmọ́ ohun tá a gbọ́ ni wípé arákùnrin yìí ṣì máa ń wá bá arábìnrin náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó tiẹ̀ jẹ́ wípé wọn ò jọ gbé gẹ́gẹ́ bíi lọ́kọ-láya mọ́. Ìyá Kókó ni àwọn tí wọ́n jọ ń gbé papọ̀ ní àdúgbò sọ wípé kò ṣàárẹ̀ o, kókókó lára ẹ̀ le.
Kò sí kí o. Kò sí nǹkan kan tó ṣe. Kì rárá, kò sí tó ṣe.
Àwọn tí wọ́n jọ jáde gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ní ó kù ọ̀la kí eléérú soge kó dẹni ẹbọra sọ wípé àwọn jọ lọ síbi ìjáde opó ọ̀rẹ́ wọn kan, àwọn sì padà darí dé sílé ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́. Arábìnrin tó jẹ́ ọ̀rẹ́ Ìyá Kókó tí wọ́n jọ ń gbé àdúgbò kan náà tí wọ́n jọ lọ síbi ìnáwó náà sọ wípé ohun táwọn gbọ́ ni wípé ọkọ rẹ̀ tí àwọn méjèèjì ti jọ kọ ara wọn sílẹ̀ ló wáá kí i. Ó wá sílé tó sì wà pẹ̀lú arábìnrin náà títí di alẹ́. Àwọn tí wọ́n jọ ń gbé papọ̀ sọ wípé kò sí àmì tàbí àpẹẹrẹ pé ọkùnrin yìí kúrò ní ọ̀dọ̀ Ìyá Kókó ní alẹ́ ọjọ́ náà. Ó fẹ́ẹ́ dàbí ẹni pé ibẹ̀ gan ló sùn. Ṣùgbọ́n nígbà tílẹ̀ mọ́ ni wọ́n bá òkú arábìnrin yìí nílẹ̀ tí wọ́n fún aṣọ mọ́ ọn lọ́rùn. Báwo ni aṣọ ṣe dọ́rùn ẹ̀? Ta ló fún un lọ́rùn pa? Kí ni ìdí tí wọ́n fi fún un lọ́rùn pa? Èyí gan ló farasin tó sì ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kan ọkọ rẹ̀ yìí pé òun ló fún un lọ́rùn pa, àmọ́ iṣẹ́ ìwádìí láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá nílùú Ìbàdàn kò tí ì fi hàn dájú ṣáká láti fìdí òótọ́ ọ̀rọ̀ náà múlẹ̀ pé bóyá bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ náà rèé, torí ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Àmọ́ ìdí rèé o, nítorí pé ọkọ yìí nìkan ni wọ́n rí pẹ̀lú arábìnrin yìí ní alẹ́ ọjọ́ tó jẹ́ òru mọ́jú tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Àwọn ará àdúgbò náà pẹ̀lú ọmọ arábìnrin tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra náà, wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ṣàlàyé ohun tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà.
Mo wà lé, wọ́n wá pè mí pé ó rẹ̀ mẹ́yìn mi. Ìgbà tí mo tí màá fi
Ta ló wá pè ẹ́?
Wọ́n pè mí lórí fóònù.
Ta ló pè ẹ́?
Àwọn èèyàn náà ló.
Ok, ìwọ gangan ò gbé bíbá yìí.
Gbé bíbá yìí.
Ok.
Ìgbà tí mo wá débí láàárọ̀ yìí, àti bíbẹ̀ yẹn mo ti ń bọ̀, mo sàn ráwọn èèyàn, mo rò bóyá ó rẹ̀ mẹ́yìn mi tòótọ́. Ìgbà tí mo máa dé bíbá yìí, mo rí mẹ́yìn mi. Mo rí mẹ́yìn mi nílẹ̀ ilé. Wọ́n ti bá sọ bò lójú.
Wọ́n ti bá sọ bò wọ́n lójú.
Wọ́n bá sọ bò wọ́n lójú, mo sì ti sọ.
Àmọ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ láti fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ṣùgbọ́n ọwọ́ ti tẹ arákùnrin afurasí tí wọ́n fẹ̀sùn kàn náà, tí àwọn ọlọ́pàá sì ti mú un lọ sí àgọ́ wọn fún iṣẹ́ ìwádìí. Láìpẹ́ láì jìnnà, à á mú ẹ̀kúnrẹ́rẹ́ ibi tí ọ̀rọ̀ náà tó dé dúró wá sétí ìgbọ́ yín. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lósì, wọ́n ń bọ̀ sọ òpó nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá